Achieved in your life is centered around marriage.
Pé gbogbo tó o ní lọ́jọ́ ayé ẹ̀ tó jẹ́ pé o lè kà bí àṣeyọrí kìkì nínú ìgbéyàwó ẹ̀ nìkan ṣoṣo.
Then I have good news for you.
Tó bá wá rí bẹ́ẹ̀, wá gbọ́ ìròyìn ayọ̀ yìí.
A woman needs God first in her life
Obìnrin nílò Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́, ibi àkọ́kọ́ nínú ayé rẹ̀ láti máa tọ́ ọ sọ́nà
to give her direction for her individual life
torí pé ẹ̀dá ìgbé ayé ẹ̀dá ẹnì kọ̀ọ̀kan wa
so she can clearly see the vision,
kó ba lè ríran rí dáadáa ìpín tọ́lọ́run ní fún un yẹn,
the assignments,
àwọn iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run ní fún un,
so that she can have understanding
kó lè ní ìmòye tọ́lọ́run ní kó ṣe fún ti ìpè tá a fi pè é èyí tí Ọlọ́run gbélé lọ́wọ́ Torí ẹ gbọ́, iṣẹ́ ìránṣẹ́ ní ìgbéyàwó, ìpè ní iṣẹ́ ìránṣẹ́.
of the call that God is placing in our hands. Because marriage is a call, And you can fail, just like many fail.
A lè kùnà rẹ̀, a sì lè ṣe rere nínú rẹ̀.
To achieve this assignment,
Láti wá mú irú ìpè iṣẹ́ báyìí,
a woman needs to make up her mind
obìnrin nílò kó pinnu nínú ọkàn rẹ̀
to die to every altar of self,
pé máa gbogbo ẹ̀yà ara mi yìí, mo fẹ́ pa á run láti rí wípé mo ṣe àṣeyọrí láti mú pípé ìfẹ́ Ọlọ́run ṣẹ.
Which is what I talked about the tissue and the carpet.
Kì í wá ṣe ní ti bóyá títù tó bá tó fi ìbọn yẹn sọ fún wa ní ti títù tó fi hàn wá àti kápẹ́tì tá à ń tẹ̀ mọ́lẹ̀, wá pinnu ẹ̀ ní.
You will die to pride,
Wá rẹ́ ara rẹ sílẹ̀ ní ti ìgbéraga.
Self desires, selfish desires.
Ìpinnu Gbogbo tá à ń pè ní ìmọ̀tara ẹni nìkan, wà pa á tì sẹ́gbẹ̀ẹ́ kan.
You put them aside. There are some women who want to say, you see, Mrs. A is riding this kind of car. Is that the kind of car me too I should be riding? Are we not equals? I mean, we are neighbors. You will forget about your social status because that is not what marriage is.
Tó bá sọ ní ti ìgbéyàwó, kì í ṣe pé kó máa fi ẹnì kejì kó máa fi wò ó sí ara rẹ pé tó fi wọlé wọ lágbájá, wo irú mọ́tò tó ń wà yẹn, irú mọ́tò tó yẹ kémi náà máa gùn nìyẹn, kẹ́ ṣe bí aṣáájọ dọ́gba ṣe bóbìnrin ni obìnrin.
You will die to self accomplishment.
Wàá wá rí wípé orí ara rẹ sílẹ̀ wípé gbogbo tó o rò kó fẹ́ ní òun kọ́ ohun tí Ọlọ́run fẹ́ fún ọ ni.
I had a woman in my office one day,
Wọ́n ní obìnrin kan ní ibi iṣẹ́ wọn ní ọjọ́ kan, ní ọ́fíìsì wọn ní ọjọ́ kan.
And the woman said they had an issue in the marriage, 3 years old man, and she said, "I've been married, I'm a master's holder. I am doing my second degree, I mean third degree in master's. I am planning to, my husband is not supporting me." So I asked, I said, "Sir, what do you do, sir?" "Ma, I went to technical school at," I said, "Where?" I said, "Yaba. Another technical college at Yaba. I think it's diploma ND." So I can't remember. He called something technical anyway. And that's what he does. So he has a shop. Metal and metallurgy was what he did. So ó lọrin tiẹ̀ ní.
That is your.
But that woman was not blind.
Àwọn ní Arábìnrin yìí wá sí ọ̀dọ̀ wọn fún ìgbaninímọ̀ràn ìyàwó bí ọdún 3. Obìnrin yẹn bá sọ pé, wo, mo ti kẹ́kọ̀ọ́ gboyè, mo ti gboyè kínní, oyè kẹta ni mo fẹ́ gbà yìí tó jẹ́ oyè kejì. Ọkọ ńkọ́? Ọkọ technical ló lọ tó kọ̀ lọ rí.
And so the man is not supporting her.
Torí náà ọkùnrin ò rí.
And she feels bad.
Kò tiẹ̀ ràn lọ́wọ́ nínú pọ́ńṣì.
So I told her, "My sister, Please, for I don't want to, for let's put that aside right now.
Gboyè. Arábìnrin wa kò sì tẹ̀lé arábìnrin. Nísinsìnyí.
Let's face the real issues."
Wò ó sórí tó bí tó sọ yẹn, ẹ̀ka gbé yẹn lẹ̀.
What are the real issues?
Kí ni tó yàtọ̀?
Because of our pride, our accomplishments.
Torí ìgbéraga rẹ̀ àti gbogbo tí mo ti dà, gbogbo tí mo ti jẹ́.
She doesn't cook for this man because she works in the office and comes back late.
Kó wá débi Torí pé á pẹ́ tó bá ṣiṣẹ́ tó.
And says, "At least I'm the one paying 90% of our rent. So if I don't go to work, how do we pay rent?"
Ẹ owó bá níyà tó kò bá lọ bí iṣẹ́ máa láì fẹ́ sanwó ilé, òun lòun sanwó ilé.
Sometimes you don't come home with anything.
Bàbí kò ní wá.
That shirt, mommy, that is wearing, Kọ́lá ṣe nìkan ni mo rà á fún ẹ. Kí ló tún fẹ́ kí n ṣe?
That is the woman àbí gbogbo èmi náà ni mò ń ṣe aṣọ tó wọ̀ sọ́rùn yẹn, èmi náà ni ẹgbẹ́ bí léèrè kí ló fẹ́ kí n tún ṣe fóun, èmi ni mò ń raṣọ sí lọ́rùn, èmi ni mò ń sanwó ilé.
Sisters, you must sacrifice all of this
Gbogbo àwọn nǹkan wọ̀nyí la gbọ́dọ̀ fi rúbọ
to achieve God's total plan
láti mú pípé ìfẹ́ Ọlọ́run ṣẹ fún ìmúṣẹ ìpinnu Ọlọ́run fáyé rẹ.
for your destiny. Don't forget as a woman that you are a daughter to a parent
Ẹ má gbàgbé gẹ́gẹ́ bí obìnrin pé ìyá ẹ ọmọbìnrin ẹnìkan ni wọ́n jẹ́ o.
and you must be obedient and pliable.
Bẹ́ẹ̀ náà ló sì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbọ́ràn sí àwọn wọ̀nyí.
Pliable to allow your parents to prepare you for the good works ahead.
Pé kó fara dà, kó yọ̀ǹda òbí rẹ̀ lè tọ́ ọ sọ́nà fún ti
There are some ladies Once they begin to do their period, they begin to mature and blossom, they see themselves equal to their parents.
Àwọn mìíràn náà, àwọn ọmọbìnrin wa tó bá ti di pé àwọn náà ti ń ṣe nǹkan obìnrin, tó ti ń lọ́yàn láyà, àní ṣebí bí mummy mi ṣe rí náà lèmi náà ṣe rí.
And they begin to disobey their parents.
Nípa bẹ́ẹ̀ wọ́n á jẹ́ aláìgbọràn nínú ilé.
Please tell them as your as mothers to them, so that they will not die young because they are contravening the law.
Ẹ jẹ́ sọ fún àwọn ọmọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ Kọ́ má bàa kú ní kékeré. Torí pé wọ́n ń ṣe lòdì sí òfin Ọlọ́run.
As a woman, you are also a child of God.
Gẹ́gẹ́ bí obìnrin, Ìwọ jẹ́ ọmọ Ọlọ́run.
That makes you a soldier of the kingdom.
Ìyẹn wá jẹ́ kó jẹ́ jagunjagun ti ìjọba Ọlọ́run.
But many women marry and they forget that aspect of the assignment of God.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, wọ́n bá ti gbéyàwó tán báyìí, wọn ò rántí wípé ajagun ni wọ́n tó yẹ kó máa jagun.
As a woman, and you are born again, as a child of God, that's a soldier of the kingdom, You have an assignment.
Gẹ́gẹ́ bí obìnrin àti a ti tún bí, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó jẹ́ jagunjagun ìjọba Ọlọ́run. Ó ní ojúṣe láti ṣe.
Of an evangelist.
Ojúṣe àti máa polongo ìhìnrere bí evangelist.
So you've been enlisted to run with the Father's vision.
Pé kò lè máa lọ́pọ̀ pẹ̀lú ìfẹ́ Ọlọ́run, ètò rẹ̀ fún ayé rẹ̀.
As a woman, you have focus of heaven.
Gẹ́gẹ́ bí obìnrin, O gbọ́dọ̀ ní ìfojúsùn ti ọ̀run.
So many women marry,
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ń gbéyàwó, wọ́n ti gbàgbé gbogbo.
forget all those other things. They don't look back home to take care of their parents anymore.
Wọn ò tí wọn ò tiẹ̀ rántí pé kọ́ ìyàwó wọn
Or their parents, I mean their fathers-in-law and mothers-in-law.
Òbí wọn tó wà nílé tàbí àwọn mọ̀lẹ́bí tó fi sílẹ̀.
They forget about being children of God and knowing that they have a father they need to call upon.
Wọ́n tẹ̀ wọ́n tẹ̀ tí wọ́n gbàgbé pàpà ọmọ Ọlọ́run làwọn, wọ́n ní bàbá kan tó yẹ káwọn máa pè tí
And that they need to evangelize.
Àwọn tí wọ́n gbàgbé pé ó yẹ káwọn máa polongo ìhìnrere.
And that there is a place where is waiting for them that has been prepared.
Pé ibì kan máa wà tó ń dúró de àwọn lẹ́yìn ayé yìí.
Beloved sisters, the book of Isaiah 54 verse 5 says something.
Isaiah 54 verse 5, òun náà wí ohun kan.
He said, "For thy maker is thy husband.
Pé ẹlẹ́dàá rẹ òun ni ọkọ rẹ.
The Lord of hosts is his name.
Ọlọ́run àwọn ọmọ ogun ni orúkọ rẹ̀.
And thy Redeemer, the Holy One of Israel.
Olùràpadà rẹ ní mímọ́ Ísírẹ́lì.
The God of the whole earth shall he be called."
Ọlọ́run gbogbo àgbáyé. Òun ni a ó máa pè é.
That is Omolara's first husband.
Ìyẹn ní ọkọ mi bí Olúrẹ̀mí.
So when I found out,
Nígbà tí mo rí ìyẹn,
and he spoke to me and gave me the rhema of the word, he sat me down.
Ọlọ́run ti ká ó dá mi jókòó, ó ṣàlàyé ibẹ̀ yẹn fún mi ni.
That's how he sits and he explained the words to me. I learned at the feet of the Holy Spirit direct.
Àwọn gẹ́gẹ́ bí wọ́n ti sọ, àwọn á máa jókòó, wọ́n máa ń gbà kẹ́mìí mímọ́ darí wọn, kẹ́mìí máa kọ́ wọn, wọ́n sì jèrè lọ́pọ̀lọpọ̀ nínú bẹ̀.
I am blessed. I realized,
Wọ́n wá rí i pé
just like some of us women,
bí àwọn ọ̀pọ̀lọpọ̀ wa bí obìnrin,
I have been through what you have been through.
a ti lọ nínú tẹ̀yìn náà ti lọ nínú rẹ̀.
First 5, 7 years of marriage,
Ọdún kìíní, karùn-ún sí keje, Wọn náà ń sapá ni.
I was struggling. I was looking for, I felt I had expectations.
Àwọn náà wò pé àwọn Àkóṣàlẹ̀ wà.
I am pretty. I'm no longer pretty.
Àgbà ní ìsìnṣà ò.
But then my husband would say, he will pride himself and say, "I can put you in my pocket," because I was size 8.
Torí pé ìgbà náà lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí náà ni wọ́n àkọwọ́ bá ó kò lè mú ẹ lọ́wọ́.
And then he wants to introduce me to everybody on the street. "Have you met my wife? Have you met my wife?" Even though he could met them before.
Ṣé o ti pàdé ìyàwó mi bí? O ti rí ìyàwó mi bí?
So because I know I'm pretty, and because I know he went through, he suffered before he got there.
Ẹ àwọn torí pé wọ́n kọ́ lẹ́wà.
I felt that I had expectations.
Ọkọ àwọn dẹ̀ ṣiṣẹ́ kó tó rí àwọn fẹ́.
He should spoil me.
Àwọn náà ní ohun tó ń fojú sùn, wọ́n retí kọ́kọ́ yẹ kó Àwọn jẹ́, ṣùgbọ́n ọkọ ò ṣe bẹ́ẹ̀ o.
But then, he didn't go that way. Yet I was born again even before I met him.
Síbẹ̀ o, wọ́n ti dá Kristi mọ̀, wọ́n ti di àtúnbí kó tó pàdé ọkùnrin.
So you can know the Lord
Torí náà o lè mọ Ọlọ́run a sì tún ọ bí.
and be born again and not know who you are in Him.
Kò má Kò má wá sí ìmọ̀ ta ló jẹ́ nínú Àní a tún mi bí.
They are two different things. I am born again up until that day.
Títí dìgbà yẹn náà.
But I did not know who I am in Christ.
Síbẹ̀ náà wọn ò tí mọ
I did not know what my rights in Christ was.
Nínú ọtí ìmọ̀ ojúṣe
I did not know what my entitlements were.
Wọn ò tiẹ̀ mọ wọn.
I have not yet accepted God as my first husband.
Pé wọn ò tiẹ̀ tí mọ̀ pé Kristi yìí òun ni ọkọ àkọ́kọ́.
And I did not know that I needed to lean on God for everything.
Wọn ò tiẹ̀ mọ̀ pé Jésù yìí ló yẹ káwọn sinmi lé
And I was looking at the man to meet my needs.
Ṣùgbọ́n wọ́n ń wo, wọ́n ń gbójú sókè sí ọkọ wọn kó máa bá
And it was not happening.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀.
Can I let you know that your husband can have what it takes to make you happy, give you everything you want, and he will still not do it?
Ẹ gbọ́ èyí.
Ǹjẹ́ ẹ mọ̀ kó ṣeéṣe fún ọkùnrin? Ó ní o, a fún lóore ọ̀fẹ́, ó ní síbẹ̀ kò ní ṣe láti bá gbogbo àìní rẹ̀ pàdé.
It's not his fault, though.
Kì í wá ṣe ìfẹ́ pé ṣé fóun náà ló jẹ̀bi.
Because you are asking him.
Torí kò ń béèrè lọ́wọ́ rẹ̀.
Ẹ dédé wo dẹ̀ fún mi náà. Dédé ṣe bóun ni mò ń wò yẹn. Dédé ṣe bí bá ń
Give to me, give to me, ṣe I can see your bank account, I know you have.
But the day I realized, and so that was my experience.
Ṣùgbọ́n lọ́jọ́ táwọn dá mọ̀, ìrírí tí wọ́n lọ sọ yẹn o.
The day I realized this,
Lọ́jọ́ tí wọ́n mọ̀, tí wọ́n dá mọ̀.
I sat down for weeks.
Wọ́n wá tẹríba, wọ́n fa awó wọn palẹ̀, Awó wọn palẹ̀, wọ́n sunkún.
I broke I cried. So I've missed it. I have been misbehaving.
Ìyẹn ni pé mo ti ṣì láti gbogbo ọjọ́ wọ̀nyí wá.
And since that day,
Mo dẹ̀ ti ṣìwà hù. Ṣùgbọ́n láti ìgbà yẹn lọ o.
I refused to look to my husband for anything.
Torí náà wọ́n ní láti ìgbà yẹn lọ wọ́n jẹ́ gbójú sókè sí ọkọ wọn.
That does not mean that he does not give me what I want. Oh.
Kì í ṣe pé ọkùnrin yẹn ò ṣojúṣe ẹ o.
But I go to my darling lover, my husband, my first husband.
Ṣùgbọ́n wọ́n á kọ́kọ́ lọ bá Kristi ẹni tí í ṣe ọkọ àkọ́kọ́ yẹn.
And I said, "Daddy,
A sọ pé "Daddy,
you know, God is emotional.
jẹ́ ò jẹ́ mọ̀." Ọlọ́run wa náà ó ní ìmọ̀lára. Ọlọ́run ní ìmọ̀lára.
God love you. He says, "I cry when you cry."
Ó ní mò ń sunkún bàtà yìí bá ń sunkún.
I know him to be emotional. I don't know how you know your God.
Ẹ̀yin náà
The Bible says in Philippians 3:10, he said that I might know him.
Kólósè orí 3 ẹsẹ̀ 10 yẹn, ó ní àní kí n lè mọ̀ ọ́.
When I knew my God, I said, "Daddy, I need something."
Nígbà tó mọ Ọlọ́run wọn yìí, Àwa lọ bá pé Ọlọ́run ọ̀run ẹ̀ wò.
What should happen?
Wọ́n ní kí ló fẹ́ ṣẹlẹ̀?
He will tell me by the Holy Spirit
Á tún sọ fún wọn nípa ìrànwọ́ ẹ̀mí mímọ́.
whether you should go to your husband.
Pé bóyá kí n lọ bá ọkùnrin yẹn fún nǹkan tí mo
And if it is a man that must provide it, and not my husband,
Pé ọkùnrin yìí ló máa ṣe Tó bá dẹ̀ jẹ́ lómi tí ì ṣe ọkọ,
he will make it happen.
Á sì jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Not because there's anything between us.
Kì í ṣe pé torí nǹkan kan wà láàrin.
Golf View Hotel and Suites gives you a free view of golf games going on live on Ikeja Golf Court from the comfort of the hotel rooms, especially the VIP rooftop lounge. The rooms are exclusively luxurious, easily accessible about 5 minutes drive from the local airport and approximately 10 minutes from Murtala Muhammed International Airport.
Golf View Hotel and Suite is situated at number 12 General Adeyinka Adebayo Road, GRA Ikeja, Lagos. Call 0700 Golf View and 07000 Golf View for reservation.
Golf View Hotel and Suites, bright and beautiful, magical experience.
3 years ago, I think it was 2017, A man was away in Germany or something, somewhere.
Bí ọdún 3 sẹ́yìn báyìí. Ọkùnrin kan wà ní
Because it was Euro he eventually sent to me, and somebody gave him my number.
Ẹnìkan wá fún ní nọ́mbà tí wọ́n.
And we had some counseling sessions over the phone, black, because he had a daughter in Nigeria.
Wọ́n ti ń gbà
Eventually, the daughter went to meet him.
Ó lọ́mọ níbí.
Over 6, 8 months.
Ọmọ yẹn lọ bá Ó lẹ́yìn bí oṣù 8.
I had forgotten about it because I wasn't expecting anything.
Wọ́n ti gbàgbé nípa ọmọbìnrin yìí tó lọ bá bàbá rẹ̀ yìí ní
And then I needed to travel.
Àwọn wá fẹ́ travel kúrò nílùú yìí.
I just said, "God, I need to get away." So I sat on his neck like I normally, I have a corner in my wardrobe where I sit.
Kọ̀ọ̀kan.
I lock the room, I lock everything.
Táwọn náà máa jókòó tó máa tilẹ̀.
I said, "Daddy, mo dẹ̀ ẹ mọ̀ pé mo ti ṣiṣẹ́ ó rẹ̀ mí. I just want to go out."
Ẹ gbọ́, ẹ wò Daddy, ó ti rẹ̀ mí, mo ṣiṣẹ́, mo fẹ́ lọ sinmi díẹ̀, mo fẹ́ jáde lólu yìí.
He said, "Eh. Don't forget, when you called me, we had a conversation."
Ẹ mọ̀ pé tó bá ti pè mí, ọmọ ọ̀rọ̀ wà tájọ fẹ́ sọ nìyẹn.
When he called me into ministry, we had that conversation. I was a businesswoman. I was making money. And then he said, "You have to let it go."
Àwọn náà ẹni tó ń ṣiṣẹ́ tó ń ta oníṣòwò ni wọ́n tó ń rí ṣe.
I said, "You know I like to look good.
Wọ́n ní,
I love my space." But he said, "Look, I will take care of your need." That was what he said. The only one thing he said.
Ọlọ́run wá pè wọ́n, ohun kan tó péré ló sọ fún wọn, ó ní màá bá gbogbo àìní ẹ̀ pàdé.
So I go to him. I said, "Daddy, that's what I need."
Tó bá tí wọ́n bá lọ bá Ìwọ ló ní wí bẹ́ẹ̀ o.
He said, "Is that it?" Yes, but
Tí mo nílò rèé, mi ò lówó.
He now said, "Don't worry."
Ok, Ọlọ́run sọ fún ọ pé má ṣe làálàá.
About 6 days after,
Ní bí ọjọ́ 6 lẹ́yìn nǹkan wọ̀nyí, Ẹnì bá pè wọ́n.
this man calls me up. I can't remember his phone because I didn't store it.
Àwọn ò mọ̀.
But I just realized an European number back to back calling me.
Ẹnì ṣáà pè wọ́n, pè wọ́n, pè wọ́n.
When I call, he will not pick. Around 2 days before we could speak.
Nígbà tó
He said, "Ah, ma, God bless you, ma. I've been calling you since 2 days. On and on. I said, "Sir, what can I do for you?" He introduced it. I said, "Oh, sorry, I forgot. I didn't save your number. Let me save it now." He said, "No, Something very small. Please don't be annoyed. He was begging me. So I said, "Sir, Abba."
So nígbà kí ló Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí mi ò ṣiṣẹ́ sí lápò.
Ọkùnrin kan yọ, ọkùnrin dédé pè wọ́n ni. Ọjọ́ 2 mo ti ń pè yín sí nọ́mbà yìí ò lọ, ẹ má bínú, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ọlọ́run kàn fi sí mi lọ́kàn pé kí n fo kékeré yìí kí n fi ta yín lọ́rẹ. Ẹ má bínú, ẹ̀gbọ́n ó tún bẹ̀ wọ́n pé kọ́ má bínú.
Nígbà tí mi ò ṣiṣẹ́ sí lápò.
Nígbà tó ń ṣiṣẹ́ sí
So I said, "Sir, what? Send me your account number. Do you have a dollar account?"
Ẹ jọ̀ọ́, ẹ fi ibi tí mo lè fowó yẹn ránṣẹ́ sí.
I said, "Yes, sir."
Ẹ̀mí náà ní bẹ́ẹ̀ ni mo ní.
That dollar account was less than $200 there.
Kò lè sanwó kan pẹ́ rẹpẹtẹ nínú àkáǹtì ọ̀hún.
That small money was $2,200.
Ṣùgbọ́n owó yìí Ẹni tó owó tó ló tó pè ní kékeré nìyẹn o, 2,000
$200.
Ló pè ní
He was paying a 10% tax.
Ó fi Ìdá mẹ́wàá tirẹ̀ lọ́hùn ló fi san.
You know, we had issue with the daughter. But when we were closing that counseling session, deliverance, whatever, the Lord spoke, which I didn't remember, and I normally would not remember.
Ìgbà tí
And the Lord said, "That which has been owed you shall be paid to you. It has been forgotten, but they will bring back that remembrance." What happened? As I was closing that prayer over the phone, I saw a file that was brought from a dusty place. And the Lord said, "That file has to do with him. They will remember him soon." And he held it, but I had forgotten. And when that happened, they paid him 22,000 equivalent in dollars, but in euro. So he converted it and sent it to me. I cried like a baby. I cried when God overwhelmed me.
Nígbà tí wọ́n ń tọ́lọ́ tó ń gbà nímọ̀ràn, tó ń ṣe deliverance, tó ń ṣe gbogbo, Olúwa sọ̀rọ̀ lásìkò yẹn pé ṣé orí gbogbo tó ti gbà pé yẹn àwọn wá sí rántí gbogbo tó jẹ́ yẹn àásán àwọn ò rántí òun náà, ṣùgbọ́n wọ́n ṣàrí fáìlì kan, wọ́n ń gbé nílẹ̀, wọ́n náà gbọ́n. Olúwa sọ wípé bí ó ṣe máa ṣe nìyẹn, wọ́n á rántí ẹ̀, wọ́n gbogbo tó ti ní wọ́n á san fún bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló dẹ̀ rí, wọ́n dẹ̀ san gbogbo fún ìdá mẹ́wàá ẹ̀ ló dá padà fún wọn.
Long story short, I traveled though.
Ṣùgbọ́n o, owó yìí náà wá lò.
It was not Pastor Macaulay's money.
Owó yìí náà lọ́ wá lò.
And so when I came, I said,
Wọ́n fi rìnrìn àjò. Kì í ṣọkọ wọn ló fún wọn lówó ìrìn àjò yẹn ò ṣe wá rí bẹ́ẹ̀ yẹn.
"Oh, this is what the Lord has said." Ah, eh. I said, I want to travel. Can I travel, sir? Kí ló tún kù?
So nígbà tó
Bámira, Daddy wrote his list. Bámira, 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 he gave me one long list. Agbára Ọlọ́run ká.
So nísinsìnyí kí ló wá ṣẹlẹ̀ nígbà tó ti sọ̀dá mẹ́wàá yẹn? Wọ́n délé, wọ́n fi hàn ọkọ wọn pé báyìí ni o, Ọkọ ní kí ló kù máa lọ ní ìrìn àjò.
Your first husband. Your first husband. Find him.
Nítorí náà tí a sọ ni wípé mọ ọkọ rẹ àkọ́kọ́ tí a mọ̀ wá rí máa pè é, ó tó fún ọ, ó ti tó fáwọn náà yẹn.
Know him. A woman needs to ask God for instruction for the journey of marriage.
Ẹ̀yin ọmọbìnrin yẹ, obìnrin yẹ láti máa bèrè lọ́wọ́ Ọlọ́run, báwo ni kí n ṣe rí ìrìn àjò ìgbéyàwó mi?
In 1992, when I was getting married 20, 29 years ago,
Níbi 29 years ago táwọn ṣe ìyàwó.
I was seeking the face of the God as a child of God.
Ó ń wá ojú Ọlọ́run gẹ́gẹ́ bí
I said, "God, give me a word. I won't go into this marriage unless you give me a word."
Ìgbéyàwó yìí omi ò ní wọnú rẹ̀ tó o bá fún mi ní kìkì ọ̀rọ̀ Ọ̀rọ̀ kan ṣoṣo.
Yes, I like the man. Yes, he meets all the needs, but I want your word. Because every time anything happens, I want to be able to bring your word to me. Because the Bible said, "Cause me to remember, abi?" So I want to be able. And then he gave me Isaiah 30, 15.
Lóòótọ́ ni ọmọkùnrin yìí ṣe dáradára, ṣùgbọ́n Ọlọ́run kìkì ọ̀rọ̀ kan tí màmá rántí nínú ìgbéyàwó tí màmá fi rán ẹ létí pé tó wí rèé, fún mi ní kìkì ọ̀rọ̀ kan kí tó wọ.
Isaiah 30, 15.
Isaiah 30 Ní ọjọ́ ohun tí Ọlọ́run fún wọn, Isaiah 30:15.
What God gave me. He said, "For thus saith the Lord God,
Ní báyìí ni Olúwa wí, ẹni mímọ́ Israẹli.
the Holy One of Israel, in returning and rest shall ye be saved. In quietness and confidence shall be your strength. And ye would not." So that last part was the message for me.
So ẹsẹ̀ tó gbẹ̀yìn yẹn òun ni ohun tí Ọlọ́run sọ fún wọn.
Beloved, for 10, 15 years, even when this man does anything, I cannot talk. Because every time I want to talk, that word will come. I will be quiet. And as I'm quiet, I'm crying, I'm pained, but I receive rest.
Nítorí pé wọ́n ní
And I receive strength. And I have confidence to continue.
Bí wọ́n ti ń lọ nínú ìgbéyàwó, wọ́n ṣe ń bá oríṣiríṣi pàdé, wọ́n lè sunkún sí Ọlọ́run lọ́rùn, ṣùgbọ́n ní gbogbo nǹkan wọ̀nyí, wọ́n ní àlàáfíà nínú ọkàn wọn, wọ́n sì ní ìsinmi, wọ́n sì gba okun láti tẹ̀síwájú torí wọ́n ti gba ọ̀rọ̀ yìí lọ́wọ́ Ọlọ́run.
So my first husband was always available.
Torí náà ọkọ wọn àkọ́kọ́ ó wà níbẹ̀ fún
Him as at that time.
Ìpè ẹ̀ kọ́kọ́ tó wọnú ìgbéyàwó yẹn gan, wọn tiẹ̀ tí ì mọ̀ ọ́.
But that was what led, all those situations in those 9, 10 years was what led me to him.
Ṣùgbọ́n gbogbo tó bá pàdé níbi ọdún 10 àkọ́kọ́ ìgbéyàwó ló mú wọn wọnú eléyìí tó fi dá sí ọkọ àkọ́kọ́ yìí mọ̀ dáadáa.
And ever since I've known him.
Láti ìgbà tó sì ti dá ọkọ
I mean know him, not being born again.
Wọ́n mọ̀ kì í ṣe Kì í ṣe pé ti
Not playing church. Not playing meetings like this. But having a personal one-on-one with my daddy.
Pé àwọn mọ̀ ní ti pé wọ́n dá mọ̀ gẹ́gẹ́ bí ẹnì kìíní sí ẹnì kejì pẹ̀lú bàbá àwọn ọ̀run yìí táwọn jọ ń kó pọ̀ pẹ̀lú ara wọn.
There has been a tremendous change
Àyípadà wá bẹ̀rẹ̀ láti tó gé láti ìgbà tó ti dá nínú ayé wọn, nínú ilé wọn, nínú ẹgbẹ́ ilé àwọn ọmọ, àti nínú iṣẹ́ ìránṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́.
in my life, in my home, in the lives of my children, and in the ministry work. Beloved, you need to know him.
Torí náà, ará, o ní mọ ọkọ rẹ àkọ́kọ́.
Jeremiah 29:12 said, "Find me, seek me, call upon me, you will find me when you have sought me with the whole of your heart."
Ẹ bá wá mi, ẹ ó rí mi tẹ́ bá fi gbogbo àyà yín tẹ́ fi wá mi.
What is the purpose in marriage as a woman?
Kí ni ìpinnu ètò Ọlọ́run fún ìgbéyàwó?
Number one is the helpmate.
Kìíní, láti pé ká jẹ́ olùrànlọ́wọ́.
A helper as his other half. A helper is that other half that God had created fit, suitable for him to accompany this man.
Àní ẹni tí Ọlọ́run ti dá tó ṣètò bí ẹnì kejì tọ́jọ́ máa jọ wọnú ara wọn tọ́tọ́ tó yẹ fún ara wọn láti jọ rìnrìn àjò ìgbéyàwó.
To complete the man
Láti pé kó mú ọkùnrin pé
and complement him,
láti pé kó jọ yẹ.
thereby making the woman
Ìtọ́ máa mú kí obìnrin yìí
to be the general manager.
kó lè jẹ́ alákòóso inú ilé.
A woman as a helpmate
Obìnrin gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ nínú ilé
is referred to by the Hebrew word
òun ní gẹ́gẹ́ bí ìwé Hébérù ti sọ,
parakletos. Parakletos in the Hebrew word means a helper.
Ẹni tí a ń pè ní parakletos ní èdè Hébérù yìí jẹ́ olùrànlọ́wọ́.
An advocate,
Ẹni tí ó ń gbọ́ ẹ̀rọ èèyàn rò.
Like a lawyer. Yes, God bless you.
Bí adájọ́.
And it's used to refer to the Holy Spirit.
Eléyìí tí a mọ̀ sí Ẹ̀mí Mímọ́.
So women, I say you are special.
Torí náà la sọ pé ẹgbọ́ ẹni ọ̀tọ̀ ni wá.
Because the third person of Trinity is the only one that is referred to as the Paracletus.
Torí ẹni kẹta tí a pè ní Ẹ̀mí Mímọ́ Òun nìkan ṣe la lè pè ní olùrànlọ́wọ́ àti agbẹjọ́ ẹni rò.
As the helper of mankind. Who is an advocate? What is the job of an advocate?
Ta ni agbẹjọ́rò gan náà? Kí lójúṣe rẹ̀?
So if you are a helpmate
Tí wọ́n bá jẹ́ olùrànlọ́wọ́
and you are supposed to be advocating on behalf of your husband,
tí ó ti wà pé kó máa gba ẹjọ́ ẹni yìí rò níbi lánìí yìí lọ́hùn.
that means you are supposed to be interceding on behalf of this man as a great intercessor, praying for him.
Ìyẹn ni pé o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ẹni tó ń jìrẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí tó ń gbàdúrà fún un.
Intercessing means praying.
Níta pé ní kéèyàn máa jírẹ̀bẹ̀ ni pé kó máa bẹ̀bẹ̀, kó máa bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run, kó máa gbàdúrà.
I was telling you that I was asking those single sisters, are you ready for your needs to be bruised?
Ṣẹ̀ṣẹ̀ múra sọ pé kí a máa kẹ́ máa lọ lórí eékún yín nígbà gbogbo.
It is easy for the Yoruba people to say, "Oh, obìnrin kẹsẹ̀ òsì méjì wọlé." But they don't explain to them the expectation of a wife. So women go into marriage expecting to have fun, to be taken care of, to change cars, to change shoes, to have children and to just live large and be good.
Èrò gbogbo obìnrin náà nìyẹn tó bá fẹ́ wọlé ìgbéyàwó, àjẹ́ kí n wọlé ìgbéyàwó, ọkọ mi tọ́jú mi, kó ra mọ́tò fún mi, kí n máa káṣọ padà, kí n bímọ, kí n ṣe gbogbo obìnrin ló Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
But it is so different.
Ó
You are going there to war.
Ó ń lọ bẹ̀ láti lọ jagun ni.
Hallelujah. Kato sele mahandi. Jehovah put the feminine attributes of himself in the creation of woman and sent her to the man to help complete him in fulfilling his assignment.
Ẹ rí i pé Ọlọ́run mọ̀ ohun tó ń ṣe ẹ̀dá rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ní ìhà ti obìnrin, òun ló gbé wá àwọn obìnrin pé ká lọ ká lọ ká lọ ká lọ ká lọ fún ọkùnrin yẹn kó lè pé kó lè di ọkùnrin.
Intergard Academy, Crèche, Nursery, Primary and Secondary School, open doors since 2010. Located at number 8 Toyin Street, Ikeja, Lagos. Intergard Academic School Is one of the most equipped schools in Nigeria. We provide conducive environment for kids' development and necessary securities like CCTV, lifts for easy movements. We have qualified teachers that caters for children to help develop and discover their academic potentials. We offer first-class facilities like well-equipped library, full air-conditioned classrooms, e-library, waiting room, IT classes, playground. We seek to give every Intergard academic student the confident academic opportunities, strength and characters that will help them find their unique path in life. Our students will become the legacy and decision makers tomorrow. Intergard Academy, raise a child and shape the nation.
Intergard Academy, raise a child and shape the nation.